Ẹ ǹlẹ́, a kí yín, ẹ kú àkókò yìí. Ìparí òwe wa àná òun ni a mú wá fún yín. Òwe náà sọ pé oníṣàngó tó jó tí kò gbọ́n yẹ̀rì, oníṣàngó tó jó tí kò gbọ́n yẹ̀rì. Ìparí òwe náà rèé: àbùkù Ṣàngó kọ́, àbùkù ara rẹ̀ ni. Oníṣàngó tó jó tí kò gbọ́n yẹ̀rì, àbùkù Ṣàngó kọ́, àbùkù ara rẹ̀ ni. Ìgbà wo ni àwọn bàbá wa máa ń lo òwe yìí? Nígbà tí ẹnìkan bá lérò pé òun ń ṣe nǹkan láti tàbùkù àwọn ẹlòmíràn ni àwọn bàbá ńlá wa máa ń dìde, wọ́n máa ń pa irú òwe báyìí fún un pé oníṣàngó tó jó tí kò gbọ́n yẹ̀rì, àbùkù Ṣàngó kọ́, àbùkù ara rẹ̀ ni. Ǹjẹ́ kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Ẹ má gbàgbé pé oníṣàngó tó jó tí kò gbọ́n yẹ̀rì, àbùkù Ṣàngó kọ́, àbùkù ara ẹ̀ ni. Ẹni bá lérò pé òun fẹ́ tàbùkù wa, àbùkù wa kọ́ ló fẹ́ tà, àbùkù ara rẹ̀ ni. Nítorí náà kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.